Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ìyá mi, so information tó ṣẹ̀ṣẹ̀ wọlé nìyẹn pé wọ́n ti lọ pe alága. I don't know alága. I'm not a part of Rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀, but we will not condone such in Ìjẹ̀bú Òde. Jọ ẹ wò mí dáadáa, kẹ́ tún mi wò. Àwọn ọmọ Ìjẹ̀bú Òde pọ́n bíbá tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Báwo lẹ ṣe fẹ́ pín ìtàn lèmọ́mù, àbí báwo lẹ ṣe fẹ́ pín ìtàn ẹlẹ́dẹ̀ tẹ máa sọ pé kan lèmọ́mù? Tí n bá wà at my lowest in a jeans and a top, ìpín lákùyà láìjáde kásì òní wá síbẹ̀. Odò tó mà ti kún ẹni, àbí báwo náà ẹ máa sọ kí níyàn, odò tíyàn mà ti kún ẹ kí gbéyàn lọ lẹ́hùn ga ju onírè lọ. Kò ń ṣe irú Dorcas ẹ fún mi lẹ́lòmíì. Jẹ́ kí o mọ nǹkan tó ń ṣe. O ti ponú, ìkànnì ẹ gbogbo yín, Dàmọ́lá, Adébánjọ, Òkètúnjí, Ìyálóde sọnù, ìkànnì ẹ. Bó bá lọ àfọ̀ṣẹ fáwọn ọmọ rẹ́gbẹ́rẹ́gbẹ́, àtúmọ́lẹ̀. Bó bá ń fi nǹkan bá wọn sọ̀rọ̀, it's time they have their deliverance so they can speak out about you. They can tell the world who you are. It's not just about Dorcas, like I said earlier on. They have so many other things tó ti ṣe fún wọn tó fi ń bojú wọn jẹ́ nínú ẹgbẹ́. Tán láwọn ò lè sọ̀rọ̀, àwọn ò lè gbìn. So sharing nǹkan tán send wọlé sìn, that is how they operate, and that's the information tó ṣẹ̀ṣẹ̀ di pé Dorcas, Abiketu knows the people in the Regberegbe. Tell her in the Regberegbe Council, tell her to contact them or contact the palace directly to handle this issue, because they have just called Alaga now. That is èèyàn kan wà níbẹ̀ tó mọ àwọn ènìyàn pé wọ́n sọ fún alága pé mí kí ni Dorcas fẹ́ gbélẹ̀ tíró èmi tí ìyálàyà ẹ̀ fẹ́ gbélẹ̀ ní 30 years to come. Ẹ jẹ́ ká gbà pé 30 years, bóyá ó tún lè achieve tíró èmi Àbíkẹ́. I told you pé ó máa kọ́kọ́ wọ aṣọ gidi láyé, ó fẹ́ òun náà fẹ́ máa wọ àwọn búbù. Role model Àbíkẹ́. It's my job. It's the only thing I do for the past 20 years. Ready to wear. Yes. Kí n ta kaftan láti Dubai, kí n ta kaftan láti Saudi, kí ló fẹ́ ní? Ẹ jẹ́ kí n má kà kankan. Ẹ jẹ́ ká kọ̀ wo ọmọ lórí tẹ̀ ń wò yìí níjọ́ tẹ́ ti ń rí. Ṣójọ elébi, ó jọ alákìísà, ó jọ aláṣọ pípọ́n rí. Ẹ jọ, ẹ jẹ́ ká kó jọ láyé yìí tí èmi Àbíkẹ́ tó lọ pẹ́ tí mo fẹ́ blink twice. Kí ni irú ẹ̀ fẹ́ láṣọ? Ẹ lọ wo dáadáa. Èkó lẹ ti dáṣọ oge fún. Ó ṣẹ̀ wá sẹ́kọ̀ọ́ ní 2022 tó máa fi ń pè níyàwó ọlọ́kadà. Kókó máa kọ́kọ́ lajú, ó máa ṣe rárẹ̀ díẹ̀ láyé díẹ̀ sí ni o. 2022, 3 years ago, lọ́mọ tó náà bí òun sí lóyìnbó lẹ kọ́kọ́ ń dáṣọ rò, lẹ́ ń kọ́ lóge bó máa kọ́kọ́ lẹ wig tó máa ṣe kí ni ẹ máa ṣe frontal. Èkó lẹ ti kọ́ barely 3 years. Ẹ má jẹ́ ń lọ sínú ọ̀rọ̀ ẹ. Like I said, èyí tó bá gbọ́rọ̀ lára wa jẹ́ pé orí ìyá yín, àwọn baba ńlá kò yín ti burú, ẹ ti ya wèrè, ẹ ti sínwín nílé ayé yín tẹ máa fi kó ẹ máa fi mi wé ẹ wọ káfàtà. Ẹ lè fi wá àwọn ìyá yín nulẹ̀, àwọn bàbá yín lè wọ ṣòkòtò ogun pẹ̀lú ẹ̀. Kò ń ṣèmi Àbíkẹ́ bí ṣe sọ fún yín, kò ṣe fi wéra wọn ni. Ẹgbẹ́ ohun tó bá wọn ìkẹ́ lọ sọ fálága bí ta máa tún gbé padà wá rèé. Overly local thing, come on. It shows where all of you tó fẹ́ ride, where you're coming from. Àwọn tó dẹ́kun tó ń sòyìnbó nínú team yẹn, irú àwọn èèyàn tán lè fèsì ẹni ẹ̀mí ò mọ́nítọ̀hún tán máa rubbish here, because intelligence wise she's not there, education wise she's not there. That's why you package lies for the general public. So come on, this is not all about her. It's all about àwọn ọmọ ẹgbẹ́ tó kù. Thank you jàre, ẹ̀yin tèmi. Àwọn ọmọ ẹgbẹ́ tó kù tó ń sunkún sí wọ lọ́rùn. It's all about ìbàjẹ́ tó ṣe nínú bẹ̀. Did I mention palága kan gbowó? Mo ní for some reason that there may be reason why táwọn ọmọ tó kù bá wá tán ní táwọn bá gbẹ́jọ́. Ẹ rántí pé àwọn ọmọ yẹn ló sọ pé ẹ má lọ sọ́dọ̀ alága mà.
Bóyá kẹ́ bá wa pa àwọn mi, torí pé tá a bá lọ, àṣẹ̀ṣẹ̀ ń lọ bálága bọ̀, anything tó bá ti ní ṣe pẹ̀lú Oyíndàmọ́lá Òkètúnjí, àwọn ọmọ tó wà láàrin wọn pé alága ò ní sọ kankan, kò ní jẹ́ kí report yẹn fly the palace. Hence, the rest of them should try and write and use all the media to make an intensive report about all their group. I know about ganging. Tó bá ní one gang, Dorcas is a super champion in ganging. And this case has just started. This is how we'll be bringing it every now and then to social media. Play the rest of about the 500 voice notes tí wọ́n gbé lọ sọ́dọ̀ Lẹ́gbàá till justice is done for the ones that have been humiliated in their own space, the ones that have been silenced, the ones that has been dragged fún àjèjì. Iye tí wọ́n bá gba Oyíndàmọ́lá ló máa sọ. And this has just started, my dear. You may not find it funny anymore after 48 hours. It's not a threat. I don't threaten people. I bring my truth here and I make the world reason with it. Ohun àwọn ọmọ ẹgbẹ́ mi ti play débi kankan. Àdèmà tó pa bíbá yín sí. They will come in, they will summon the courage to talk. Someday, wọ́n á dẹ̀ gbé padà wá sí gbogbo bíbá. Ó ti yé, àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ẹ má ti kàn jù. Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Ohun tó kọ tó gbé bọ́ta lé ní, mò ń bọ̀ o. Let me see how I can cut this place. You will release one today. Okay, I think it's here. To whom it may concern that you brought out about Dorcas today. Okay. This is láti ọ̀dọ̀, can you read well? Láti ọ̀dọ̀ Oyinda. Oyindamola. Ẹ ti rí. Ẹ wò ń bíbá náà, ihun tó kọ rè sáwọn ọmọ ẹgbẹ́ ẹ̀, mo fẹ́ kẹ́yìn náà wò ní ìṣẹ́jú kan lórí Facebook. Ó ní ẹgbẹ́ Ọbánẹ́yẹ obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú. Address: Arena O2 whatever, Babadara Junction, Igbeba, Ìjẹ̀bú-Òde, email, da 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 da. I'm not interested. To whom it may concern, Obaneye, concerning the ongoing issue with our newly admitted, ẹ gbọ́, nursing Nabuku Adeyinka Dorcas. We as the Regberegbe has done our screening. That we have done our screening the way we should carry it out. Nonsense. Whoever wrote this should also be removed. Ẹ má máa make àwọn blunder burúkú báyìí. This is a blunder and a stain on whoever wrote that. Grammatical blunder that should not be in the public space. So find somebody to correct that immediately. Now, they said the way we usually carried it out. The way we usually carry it out. Okay. Now, she remains our member until her acclaimed husband's family claims they don't know her or she isn't their wife. Thanks. Adebanjo Oyindamola. Ìyálóde ẹgbẹ́. Ìyálóde rándanrandan rí wọ wá. Adójútì ni ẹlẹ́sìn oníjẹkújẹ aláìlójútì ọ̀gbágbá rí wọ wá. Ò ní ojútì, oníjẹkújẹ ni ẹ. I told you that your own background needs to be screened as well. The same address you use tó ló fi gbégbá ìyálóde, wọ́n ní same address yẹn ló package ló lò fún Dorcas, which is Àpèbí. Jẹ́ nǹkan address tó lò. Address yẹn, àwọn ọmọ ẹgbẹ́ náà sọ ọ́, wọ́n níbi tínú ti bí àwọn ni pé ìpèbí àbí Àpèbí tó lò ẹ̀dí àwọn orúkọ street yẹn jáde pé tán ló lò. Nígbà tí wọ́n fẹ́ ṣe screening fún wọ àsìyálòde, wọ́n ní that same address ló sọ pé káwọn wá Dorcas lọ. Let me see if I can find it here. I don't know if it's still here. Gbogbo àwọn kìíní ó ṣe wọn ìkan. Number 9, number 95B, Àpèbí, Ilé Oyè wọ̀. Oní orúkọ ọkọ Dorcas, Jídé Adéṣọyè. Ọmọ ló jẹ́ sí bàbá kò kú mọ́ ní ilé Adésọyè. Ó wá kọ phone number 08033251775. Ara nǹkan tán gbé jáde nìyẹn nínú ẹgbẹ́ wọn. Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n fa kọ́tìnì yìí.
Nǹkan tẹ́ bá bá bọ̀ ń bẹ̀, ṣé wọ́n á máa jábọ̀ padà fún lé ni?
So that tó bá padà bí èmi náà pé ìgbà tọ́rọ̀ rí báyìí, àwọn ìgbésẹ̀ wo lẹ gbé?
Òun yẹn wọ̀ mí lójú.
Èmi náà lè lẹ́nu ọ̀rọ̀ pé, well, a gbé screening committee dìde kó lọ ṣèwádìí. Kò ń ṣe pé ẹ lágbájá sọ pé tàmẹ̀dù sọ pé ọ̀rọ̀ téèyàn kọ̀ọ̀kan sọ. It's not about that. It's about evidence. It's about evidence. Ẹ lọ ṣe wá.
Are we there, guys? And to TikTok, keep sending a heart me. Okay, guys, keep sending a heart me.
You can drag me. Eléyìí tẹ́ drag me yìí before.
Òun yẹn kó sí mi lójú, mo lọ sí curtain.
It seems like àwọn kankan ṣì wà ńlẹ̀. Like I said, I don't have any skeleton in my wardrobe. So ti tẹgbẹ́ ni mò ń ṣe.
Mo ẹgbẹ́ rádaràda, ẹgbẹ́ onírọ́.
Ever since tá ti ń gba èèyàn sẹ́gbẹ́, mi ever rò bóyá àti ever gba èèyàn tí dragging yẹn tó yìí rí.
Ṣé ń gbọ́?
Like 2 days flat. Kò sàtúnjì sí láàárọ̀ ìbáyìí. Mi ò rò bóyá ó rí bẹ́ẹ̀.
Ṣé ń gbọ́?
So yẹ ogun ló jẹ́ kí n interest.
Àwọn ọmọ ẹgbẹ́ ní 2 days làwọn ti wà stress out látijọ́ táwọn ti ń gbé ẹgbẹ́ lẹ̀. Àwọn ò ríru stress yìí, àwọn ò ríru ẹ̀sìn yìí, àwọn ò ríru rádaràda tó ń ṣẹlẹ̀ yìí rí.
Wọ́n ní kí n ṣọmọ báyìí o is a reason. Bó tẹ̀ bá wá ṣe bẹ́ẹ̀, tó bá jẹ́ wípé based on assumption àbí based on nǹkan téèyàn kankan sọ tí ò fẹ́ rí tì, wọ́n sọ pé èmi náà
Ọmọ tí ò lójú tì ṣẹ́ni pé ń bẹ̀bẹ̀ láti wọbẹ̀ ní gbogbo ọ̀nà.
Tẹ́ẹ̀dẹ̀ rí receipt present.
Ìyálóde wọn dẹ̀ ń fọ̀ sí ẹ̀ lé wọn lórí.
Mi jẹ kì í ṣe irú ìyẹn ni mo fẹ́. Mo ti kẹ́kọ̀ọ́ mi in the past. Yes, mo ti kọ́ ẹ̀kọ́ mi sẹ́yìn. So ó gbé 5 million, ìyálóde òṣèlè ṣe sọ̀rọ̀, ó ti gbowó, ti ṣe gbogbo ẹ̀. Mo believe pé ọ̀rọ̀ yẹn ò kì í ṣe tèmi torí mi ò gbọ́ owó lọ́wọ́ anybody. ₦1 tó kéré jù mi gbà lọ́wọ́ ẹ̀ débi recharge card. I did not. Mo ṣe bó ṣe ń ṣe ni pé kàn mọ́ mi ẹgbẹ́ wọlé, and this is nǹkan tí gbogbo ìyálòdì ẹgbẹ́ máa ṣe nìyí. Tó bá sọ wípé ẹ fẹ́ èèyàn, yes, ẹ fẹ́ náà ni, ṣùgbọ́n kí nìdí tí ẹ fi fẹ́? Òkè ìdí báyìí là ṣe fẹ́, ó dáa, ẹ lọ ṣèwádìí ìdí tẹ́ ẹ fi fẹ́. Ó believe pé gbogbo àtàwọn ìbá gbogbo àwọn lè sùn ká kọjú síbì kan náà náà. No, gbogbo àwọn lè jọ kọrí síbì kan náà pé ibì kan náà la fẹ́ jọ dorí kọ because gbogbo àwọn lè jọ kọrí síbì kan náà pé ibì kan náà la fẹ́
Dàmọ́lá, nínú gbogbo wọn, ìwọ nìkan ló kọrí síbi tó ń wẹ̀ kó kọrí sí for your own best interest. We have more than 25 people here. We have numerous voice notes here tí gbogbo wọn sọ pé àní àwọn ò fẹ́ ọmọ tó gbé wá káwọn ọmọ yìí sẹ́, àwọn ò fẹ́ ìwọ nìkan. Ọ̀tún ẹ, ẹ̀ta ẹ lóhun yín lẹ ti jọ papọ̀. Can three people be against about 50 people? Is it possible? No. Just like what someone sent to me now, me, I'm not going to believe. I won't believe that until tí n bá rí pé bóyá wọ́n contact mi, wọ́n sọ pé ń gbọ́ o, wọ́n fọ́ pé hold on, hold on, hold on, hold on. Mo ń bọ̀ o. Someone is sending me something. Gbogbo ara tẹ́ ń dá nínú palace, nínú ọ̀dọ̀ alága, gbogbo ohun tẹ́ ń sọ, gbogbo ẹ̀ náà ń gbé padà wá o. And case yìí will continue like this. Will continue to come back like this. I don't get distracted. Tí má ti fẹ́ ṣe nǹkan. I will come like this till we get the required result. That's what ọmọ ẹgbẹ́ wants. They are here. Wọ́n wà bí wọ́n lè dákẹ́. Òkó wọn láyà jẹ, ó bọ́ wọn. Ẹgbẹ́ tó gbé gbá ẹ̀ kò ń ṣe ẹgbẹ́ ìdílé ẹ̀, kò ń ṣe family oyè yín. Wọ́n fi ẹ́ síbẹ̀ láti ṣe olórí torí wọ́n believe pé wà tó lórí ṣe ni. Ó ń láti jẹ́ pé o wà nínú àwọn tó ń dá rúdurùdu lẹ̀ lórí social media fúnra ẹ̀ kó tó lè gbé pọ̀. Mò ń bọ̀ o. Ah, ok, ẹ jẹ́ ká play, ẹ jẹ́ ká gbélé. Irọ́, ẹ jẹ́ n fi fóònù, hold on, mo ń bọ̀. Ẹ jẹ́ n fi the other phone yẹn bá mi send ẹ sórí 150. Ara àwọn kinní wọn tán dà síta lórí social media nìyẹn o. Ẹ ṣáà jẹ́ ká máa fẹ̀sọ̀ gbọ́. À ń láti rí òkodoro ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ kí n lo eléyìí, eléyìí máa wà loud. Let me use another phone. Okay.
Ọba ní o.
Gbogbo ẹ káàárọ̀, gbogbo lé. Madam Super Super, ẹ káàárọ̀ mà. Ṣé dáadáa lè jí? Ṣé Tinúkẹ́ ń kíkì? Ṣé rí, ẹ wo bí a ní problem pẹ̀lú yín o, a ní problem pẹ̀lú yín rárá. Bàbá wà ní wípé ṣe rí tórùkọ yìí bá ń ṣẹlẹ̀ lórí platform, kò ń tó yìí rárá tí Ìyálóde máa ti yọ ẹni yẹn, tó máa ti ní kó yọ ẹni yẹn. Kọjá padà lọ sí screening committee.
Thank you.
Táwa ti screening committee, tá a bá ti wà satisfied, ká jẹ́ káwọn mọ̀, wọ́n á re-add ẹni yẹn padà. So kò kí ń ṣẹlẹ̀. Wọ́n ní tó bá ṣe kinní kan níbì kan, ó gbọ́dọ̀ ṣe kinní kan padà. Ṣe bí ẹrú la ṣe bí ọmọ. In the first place, nígbà tọ́rọ̀ yẹn ti ní kọ́lọ́fín, ní ìgbà tí a ti fẹ́ ṣe screening fún yín, tàbí kọ́kọ́ béèrè pé how come, báwo lẹ ṣe wọ aṣọ before screening, báwo lẹ ṣe wọ aṣọ léyà gbà before screening, tí ẹ fi sọ̀rọ̀ tó di láàárọ̀ kùtùkùtù tí Ìyálóde come in, tó sọ̀rọ̀ gbúrúrú, tó sọ̀rọ̀ ẹ kájọ ká pardon yín, ká ṣe kinní kan, ká ṣe justice with mercy, kinní kan kinní kan.
Ṣẹ gbọ́?
I was like, something is fishy.
Àwọn ọmọ ẹgbẹ́ náà sọ̀rọ̀ yìí o.
Èmi ò But mo kàn keep mute, mi sọ̀rọ̀.
Ṣẹ gbọ́?
But now many people, person like me also, à ń complain, àfẹ́ ni wọ́n ní blogger ni, àfẹ́ wàhálà, àfẹ́ kéèyàn kan lọ máa tag wa, àṣe kíní kan. Ok, ẹ jẹ́ kó dá yín padà sórí screening committee, ká tún screening wa ṣe. Ẹ kì í ṣọmọ Ìjẹ̀bú, ẹ tán mọ́ Ìjẹ̀bú, ká tún screening wa ṣe. Wáyé tí nǹkan yẹn ṣe hard fún Ìyálóde láti ṣe, tí kò bá ṣe wípé nǹkan kan wà lábẹ́ ẹ̀?
Ṣẹ gbọ́?
Tí kò bá ṣe pé bóyá wọ́n ti jẹ́ dòdò, wọn ò fẹ́ sòdodo.
Ṣẹ gbọ́? Àwọn ọmọ ẹgbẹ́.
Tó bá ṣe bẹ́ẹ̀, Wáyé tí nǹkan yẹn ṣe hard fún wọn láti ṣe?
Ooo.
Kò sí ṣẹ́ni ẹ Oyin Global kìíní kan, kò sí èèyàn tó bá mọ̀yàn máa sọ nípa ẹ̀ pa. Tó bá mọ̀ yín for a day, ó yẹ kó lè sọ pa yín pé òun mọ̀ yín for a day o, pé nǹkan bá báyìí. With the little tí gbogbo wa gan gbọ́, we are not happy. Not only Oyin Global nìkan ló ń sọ̀rọ̀ yín.
Ṣẹ ń gbọ́?
Ok, ẹ wo àwọn opponents yín, àwọn bloggers ẹgbẹ́ yín tó bẹ̀rẹ̀ sí ní wọn èpè, tó ń ṣépè, tó ń ṣe gbogbo ẹ̀. A kì í rí tó yẹn rárá ká tó sọ fẹ́ nìyẹn pé à ṣe àfẹ́ à ń rí tó yẹn. Kéèyàn kan má jẹ́ kí àtẹnujẹ kó ba ayé òun jẹ́, àtẹnujẹ kó pa òun dànù. So kì í ṣe pé bóyá ẹ̀yin gan ẹ ṣe wá, nobody tó mọ̀ yín, person like me, mi mọ̀ yín. Tó bá kọ́ lọ tag mi pé ẹ kọ́ lọ sọ pé kíní kan. So mi lè sọ anything nípa ọ̀rọ̀ yín, mi ìmọ̀ kankan nípa yín. Lóòótọ́, wọ́n padà rí picture yín pé wọ́n send àwọn fat kan sí wa pé blogger ni yín. Ẹ gba normal process bá ṣe sọ pé a fẹ́ yẹn, ẹ fẹ́ yín náà fúnra yẹn pè Ìyálóde to make peace reign. Tell her to remove you from the main platform and they should re-add you in screening committee. Once we are satisfied with our questioning, then we return you back. It's not a problem. Tábàdà mọ̀ pé okay, ah, satisfy Ìyálóde, ẹ dáwọ́ ẹnìyẹn padà, ẹ jẹ́ kó máa lọ. Ṣọ́ọ̀tì náà ni. Ah, ah. Èèyàn ṣe wá ń bá ní sùn kó fani nítan ya báyìí.
Yes, ma. Bẹ́ẹ̀, yes ma. Mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ṣé kí n gbé yín sí speaker ni? Ẹ máa bá yín sọ̀rọ̀, ẹ jẹ́ ń pè yín. Bẹ́ẹ̀ni. Iléeṣọ́ yìí ò ń ṣe bí. Bẹ́ẹ̀ ni, oníkírímù yẹn ló bá tó gbogbo àwọn ọmọ ẹgbẹ́ dẹ̀ ń sọ.
Wọ́n ń sọ, wọ́n ń sọ, wọ́n ń sọ gbogbo ẹ̀ ń bẹ̀. Mo ti gbọ́, màá pè yín padà ń bá ṣe tán. Ẹ ṣé, ẹ ṣé o. I'm sorry. Ara àwọn àgbààgbà Ìjẹ̀bú ni wọ́n pè mí yẹn pé àwọn táwọn fojú rí nǹkan tí Dorcas ṣe ní orí kan nìyí, táwọn wo gbogbo ẹ̀. Wọ́n ní ẹ lọ gbàgbé, tó bá jẹ́ wọ́n máa screen gbogbo ẹgbẹ́ yẹn. They are going to investigate them immediately because ọ̀rọ̀ yìí ti dé palace. Wọ́n ti notify everybody. Kí lorúkọ bàbá tá a pè ń sìn, alága is not the sole deciding officer or person in charge of disciplinary ó ti yé yín actions. There are other people that they also have a lady láwọn ìtọ́jà wọn close to imagine dárúkọ ẹni yẹn, that they would take immediate action over this and investigate this matter. Ọmọ ìmọ̀lérò kò fẹ́ popular ni Dàmọ́lá. Ohun àwọn ẹgbẹ́ tí wọ́n sọ pé afọ́jì ni tí Esabod mú ọmọ Dorcas ló sáré lọ bá Esabod bọ̀ kó tó bẹ̀rẹ̀ sí ní lọ Esabod fún gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú Òde pé kó máa blog wọn, yàtọ̀ sí Wàsíù Àyìndé tó lóun dé yín mọ́, tó dẹ̀ jẹ́ olóore ẹ̀ torójú mi ló ṣe mí ní olórí ọmọ bá gbowó fún pé kí n lọ gbé fẹ́sàbọ̀dù oníjẹkújẹ, olórí burúkú, ọmọ àlè Ìbàdàn, ọmọ àlè tó fọwọ́ sí jíwèé lé bàbá ẹ̀, alákìísà abímọ máyàn, èyí tí ò rọmọ gidi kan nà síta tó ń rọmọ alákìísà bákọ bí ẹ̀ ṣe máa wà kísà kù, tí ò róríire ọmọ kan fi wọ́n wá àfi kó lọ máa jí píṣọ ọmọ ọlọ́mọ tó ń ṣe graduation. Òun ni Dorcas fi ṣe godmother. Bóyá wá ní nǹkan tí Dàmọ́lá àti ẹ̀fẹ́ máa fi ṣe kán wá máa gbẹ̀yìn ọmọ ẹgbẹ́ sáré. Ó dẹ̀ dàbí gbogbo yín ṣe sáré sọ̀rọ̀ tẹ sunkún tẹ kébòsì bọ́ta yìí pé ẹ gbà wá o, wọ́n ti gbó lórí burúkú wọnú ẹgbẹ́. Ṣé má rò pé ojú lásán lòun náà fi ń ṣe? Wọ́n lé ẹ nínú ẹgbẹ́ kan. Ṣé bí wọn ò bá fẹ́yàn bì kan bí ṣe máa kọ lórí bíbà mo máa ń sọ tọ́mọ náà lé mi bì kan máa ní bíbà gbé mi yín owó o, bíbà gbé mi yín owó, máa yá lọ sí bí wọ́n gbé ń fẹ́ mi fẹ́ bùkátà mi. Bíbà gbé mi yín ọba wọ̀ o, gẹ́gẹ́ bí ọmọ Ìjẹ̀bú tí mo mojú, bíbà gbé mi yín ọba wọ̀, èmi àyà lọ sí bí wọ́n gbé ń fẹ́ mi fẹ́ bùkátà mi. Bílé ayé ṣe yẹ kó wà nìyẹn. Àmọ́ tá a bá wá ríbi tán ti lé ẹ gbá tó lónìí lọ, á jẹ́ pé wọ́n náà ní mission ìwọ̀n tó bá wá síbẹ̀, ó ń wò pé láì execute ẹ ò ní kúrò. And number one thing tó kọ́kọ́ execute, bó ṣe gba aṣọ láì ṣe pé, bí o ṣe gbaṣọ láì ṣe pé wọ́n ti bẹ̀rẹ̀, láì ṣe pé wọ́n ti bẹ̀rẹ̀ ojúde ọba, ìjà ló kọ́kọ́ fi aṣọ yẹn wá jà lórí social media. That is enough fún àwọn ọmọ ẹgbẹ́ rẹ́gbẹ́rẹ́gbẹ́ tí wọ́n rí pé ah, wàhálà ti yá. So ṣé àwọn tó ń bú yẹn sí tó bá wá faṣọ yín bú wọn tán, wá wá kó gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá, àtọkọ yín àtìyàwó yín, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo yín ṣépè padà pé so èèyàn kan wọṣọ rẹ́gbẹ́rẹ́gbẹ́ láàrin yín, ó wá ń bú bàbá tòun, àwọn kan mú àlè, wọn ní gbé gbogbo yín ṣépè tọmọtọmọ yín níbi tẹ́ ti wọṣọ rẹ́gbẹ́rẹ́gbẹ́. That is the implication of what she has been doing with your aṣọ rẹ́gbẹ́rẹ́gbẹ́. There is always a backlash, a repercussion. Àwọn tó ń báwí náà, etí wọn ò di tán jọmọ Ìjẹ̀bú. Wọ́n wá kí gbogbo yín mọ́lẹ̀ lẹ́yẹ kọ̀ọ̀kan individually, ibi tẹ́ bá post family picture àtọkọ àti anybody àtọmọ yín, gẹ́gẹ́ bọ́mọ àlè tẹ́ gbé wọlé ṣe ń gbé wọn ṣépè, wọ́n wá máa gbé gbogbo yín náà ṣépè burúkú padà. Ṣé ẹ mọ̀ pé bó ṣe máa lọ nìyẹn? Ẹ wá di rẹ́gbẹ́rẹ́gbẹ́ ọba nẹ́yẹ fracas nítorí olórí ẹgbẹ́ yín ó wà fracas oriented. Ẹ máa bí mi, kí ló ń jẹ́ fracas? Àwọn rọ́ọ̀mù jà, àwọn aráàmù jà, táàmù jà fọ́ ẹ̀tọ́ lù fọ́ whatever tó bá pè òun náà ti sọ di wọ̀. Bẹ́sàbọ̀dù bá para mọ́yàn tí bá ti wá tú àṣírí ẹ̀, ó ti sọ mí doníjà bí títí ẹ̀. Olórí burúkú òpùrọ́ ní gbogbo ohun tó ṣe lójú yẹn. Má rí tó bá ń parọ́ bẹ̀yìn mí àmà yín mú àti gbọ́ àbíkẹ́ yìí náà ní èmi nìkan ní problem ẹ̀ bó ṣe wà yẹn lé ayé ẹ̀. I live rent free in her head. Ẹ ti gbọ́ bí tẹ́ni tó lóhun lówó òun ní gbogbo ayé, ó wá pa gbogbo ohun tó lórí burúkú owó ojú àlá tó lóhun ní, ó wá pàtì, ó wá ń lé ẹni tí ó lówó tálákà. Ọlọ́run ti dààmú olówó ẹ nìyẹn. Bólówó bá tẹ́ ṣe bóyá láṣẹ tẹ́ ni ó ti tẹ́ ó dún bẹ́ẹ̀, ohun ẹ ti kan létí aráyé tó kún bọ̀. Abọ́dẹrìn, ọmọ àlè Ìjẹ̀bú, ọmọ àlè Ìbàdàn, olórí burúkú má ṣàǹfààní tó fọwọ́ sí jíwèé lé bàbá ẹ̀ ní ẹ. Èmi ò fọwọ́ sí jíwèé lé bàbá tèmi èèwọ̀. Ẹ̀yin àìwá àtòkété ọmọ Dorcas, ẹgbẹ́rù yín lọ sílùú yín.
Ẹ lọ dààmú wọn ń bàdàn lẹ́kìtì láwọn òbí. Ìwọ náà ti sọ ọlọ́mọ jàgbà ní Dorcas. Ìwọ ló sọ, máa bẹ̀rẹ̀ repost gbogbo ohun tó ti sọ ń pa ẹ̀ pátápátá ni mo máa bẹ̀rẹ̀ sí ní repost after this show for people to know pé olóṣì two edged sword ní ẹ. Ìpínlákù yálà ìyá ẹ, ìpín orí máa pọ̀pọ̀ bàbá ẹ tó kún bá bọ́dẹ̀rìn. You cannot silence Àbíkẹ́ Jagaban. Wọn pípọ̀n rí ẹ rí. You serve, you collect three times. Ẹyọ kan tí n bá fún ìyá ẹ, ó máa wọ kó máa ó máa rojọ́ kú ni. Tó ṣe tó kàn mí, bóyá òun dún, bóyá òun sunkún, ó dá mi lọ́wọ́ dúró. Gbogbo ayé ló ti mọ̀ pé lórí burúkú, onírú, aláràbù, aláyébàjẹ́ ni ẹ́. Ṣé ohun tó sọ pé AI Àbíkẹ́ ló create ní gbogbo ohun tí mò ń play yìí? Ṣé AI náà ni? Mo ṣe ń bọ̀, mi ò ṣetán pẹ̀lú yín. Olòṣìwọ́ ló lọ́dẹ Dàkásì síbẹ̀. Olórí burúkú, fẹ́ bá Jẹ̀bú jẹ́, ó fẹ́ wò bóyá bẹ́ẹ̀ gbóhùn Wàsíù Àyìndé wá, ó lọ plant ẹ̀ sínú Ìjẹ̀bú. Ó máa lọ, bí ó bá lọ, ogun àṣẹlẹ̀, ó máa lọ wọn ní lára ibi afọ́ kò ní lọ́nbó wọn bí dààmú láre, ó máa lọ. Ó fẹ́ lọ pa ni, má sọ bẹ́ẹ̀ mọ́. Ta ló ń jẹun tí yàrá ìyá ajá ẹ̀ ń jùrù? Ó lọ plant ẹ̀ sínú Ìjẹ̀bú. Olórí burúkú, bó ṣe tẹ̀lé wa lọ, tó tẹ̀lé mi dọ́dọ̀ olórí ọmọọba ni, ó fẹ́ lọ máa record ẹ̀ kó máa gbé wá síta. Olòṣì, olóòfẹ́ bá wọn sọ̀rọ̀, wọn náà ó pè mí kémi wá lọ máa bẹ́ẹ̀ ta lé tọ́kì. Olórí burúkú, àwọn ilé ojú àlá tó ní, olóṣì, olówó tí ò ní sinmi, aláyé bàjẹ́, lẹ́sẹ̀ òsì méjì, tẹ́ pé gbogbo ibi tó bá débi tòkété náà, ẹ máa bá bẹ̀ jẹ́ ni. Ẹ jẹ́ kí n ṣí láì lẹ̀ fẹ́yìn ọmọ Ìjẹ̀bú tẹ́ ń sọ pé ẹ fẹ́ pè, ẹ pè mí sórí 07448166348. Ẹ bá mi admin, ẹ bá mi pin ẹ sí orí Facebook mbẹ yẹn. Ẹ admin níbí báyìí, 074 nìkan, 074481, that's London line ni o. Ẹ máa fi +44 síbẹ̀. 074 dédé ọmọ ẹ̀yin Ìjẹ̀bú tẹ́ sọ pé ẹ fẹ́ pè wọlé, ẹ pè sórí 07448166348, àbí kẹ́ pè sórí 07376044150. I'm going to have a pinned on ẹ̀yin tí Facebook, ẹ bá mi type ẹ jáde síbẹ̀. Ẹ̀yin tí thank you so much. 07448166348, thank you. Then also 07376044150. Ẹ lè bàjẹ̀bú jẹ́. Ọmọ yìí, Dàmọ́lá yìí, wọ́n gbọ́dọ̀ screen ni ẹ. Gbogbo ohun tó bá mọ̀, ṣé mo sọ fún ẹ, tó bá ti ń defend the fracas, it's because ó wà lábẹ́ ẹ̀kú tó ti ń ṣeṣẹ́ ibi. Pẹ̀lú Dorcas, àwọn ọmọ ẹgbẹ́ náà sọ, wọ́n ní o fẹ́ bá Balógun ẹja, wọ́n ní Balógun ìwà ẹ̀ díẹ̀ dá. Ṣé wọn kẹ́bi òmò èyí tó ń jẹ́ Balógun nu yín? Èmi náà béèrè náà ni pé èwo ni Balógun? Wọ́n ní o kórìíra Balógun, pé Balógun dẹ̀ ń ṣiṣẹ́ ribiribi sínú ìlú, pé nítorí ẹ̀ ló ṣe lọ gbé Dorcas ọmọ àlè wọlé pé kó wá bá ẹ̀ contend pẹ̀lú Balógun ẹ̀. Wọ́n ní kà ní ẹ́, wọ́n ní o mọ̀ọ́mọ̀ gbé wọlé ni. Wọ́n ní Balógun ẹ ló ń gbọ̀n ẹ lẹ́sẹ̀ nítorí pé ọmọ yẹn dúró déédéé, ọmọ Ìjẹ̀bú gidi Róòmù à, ó dẹ̀ náwó, ó ń ṣe nǹkan sílùú bàbá ẹ̀. Wọ́n nítorí ẹ̀ ló ṣe ó mọ bó ṣe máa ṣe tó máa figagbága pẹ̀lú ẹ̀ ló lówó dé. Ọlọ́mọ yẹn dẹ̀ kú ayẹ̀ tó respect gbogbo èèyàn, ó lawọ́ bá ṣe gbọ́. Wọ́n nítorí ẹ̀ ló ṣe lọ gbé Dorcas wọnú team, ló ṣe wá silence gbogbo àwọn. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbé call eléyìí ná. Hello.
Hello, sis.
Ẹ káàsán.
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ o, ìyá mi.
Ẹ jọ abẹ Dorcas kó má gbé ẹsẹ̀ òsì méjì wá sí Ìjẹ̀bú o. Àfi títóbi Ọlọ́run Ọba àfi bẹ̀ kó má gbé ẹsẹ̀ òsì wá sí Ìjẹ̀bú. Kó rọra dúró ní Ìbàdàn. Àwọn ọmọ Ìjẹ̀bú wọn ò fẹ́ rárá rárá, kó jọ nítorí Ọlọ́run. Abẹ́ ni o, Dorcas, jọ. Má wàá dàlú wa rú o, má wàá dẹgbẹ́ rú o, má bàlú jẹ́ o. Jọ, torí Ọlọ́run la fi bẹ̀ ẹ́ o. Ṣó ti gbọ́?
A máa gbọ́.
Ọlọ́run aṣọ ẹ ò dúró sí Ìbàdàn o.
Ẹ olo ẹ sọ́rí o, ẹ ìyálóde oníjẹkújẹ yín tó gbé wọlé ńkọ́? Kí lẹ rí sọ fún?
Àwọn ọmọ gbogbo wọn náà máa ṣe padà ṣe screening fún.
Thank you.
Olè olójú kòkòrò ni wọ́n.
Ó better.
Wọ́n ti gbẹ̀gún jẹ, wọn ò ní lè sọ.
Ó better. Okay, thank you, thank you. Ẹ jẹ́ ká gbé mi. Ẹ ṣé o. Ẹ jẹ́ ká tún gbé mi because àwọn èèyàn tí ń pè wọlé ní rẹpẹtẹ. Hello. Oh. Because tẹ bá máa dá kan lẹ́bi, èyí tó jẹ́ kinní gangan kọ́, ẹni oníjẹkújẹ aráalé, wọ́n ní tó gidi ò bá lanu, wọ́n lálàǹgbá ò lè wọbẹ̀.
Ṣe rí gbà mí pé tí máa lọ sọ́dọ̀ àwọn bàbá yẹn, tí mo sọ pé èmi ni mo mọ nǹkan tí mò ń ṣe, gbà mí tí máa ń fún gbogbo wọn pé eléyìí ló sọ pé eléyìí ló sọ nǹkan báyìí mọ́ yín gbà yìí, wọ́n á máa pariwo náà lórí Facebook. Àbí kẹ́ gbàgbà kan ó bu ńgbà tó bá ti ń dú ẹ dídó ni àdópa. Èmi tó bá jẹ́ wọn, ẹ máa pè mí.